Bàbá, kò sí ẹ̀yìn yàtọ̀ olówó tí yóò mọ Monday ṣẹ́ tuntun rí o, bóyá máa ń mú fún mi rèé.
Àbí nǹkan ṣe lédè?
Nice, nice.
Àbí nǹkan ṣe lédè? Ṣé wọ́n kò ṣe?
Bábọ̀.
Ọmọ wù mí díẹ̀ ló yọ síta bọ̀bọ̀bọ̀ yìí náà wáyà ẹ̀ náà. You are a married woman, for God's sake.
Tó bá kúrò wájú mi, ò kúrò láyé. Àṣà àdẹ̀ ní sọ fún onígẹ̀gẹ̀ kó pàtó fún ẹ mọ́. Òní ni kò ní dọ̀la.
Ọláìtàn, ó collapse. Kí ló ṣe?
Bó ṣe wà, kò sí nǹkan tẹ́fẹ́ máa sọ ẹgbẹ́ tí bá bẹ̀rẹ̀ sí ní sọ fún mi tóun ò sí mẹ́, máa pè lẹ́sẹ̀kẹsẹ̀ wọlé ni, torí kò sí nǹkan tí mo lè ṣe lẹ́yìn ẹ̀. Ẹ̀mí mi lẹ̀ ń wò yìí o.
This tí n bá ti ń bọ̀ lẹ́kọ̀ọ́, I'll let you know, but definitely kò ṣe weekend yìí mọ́.
Kò ní dá fún yàrá yà. Ó máa ṣọ́kù ni.
Ayé mi ti bàjẹ́, ayé mi ti bàjẹ́.
Thanks for watching Mega Magic TV. Like, share, and subscribe. Mega Magic TV. We create magic.